Aláròye máa wí o.
Bíréèkì mọ́tò já ló bá já wọ àárín àwọn tó ń kírun, èèyàn méjì ló kù. Mọ́tò akérò kan pa àwọn olùjọ́sìn méjì táwọn kan sì fara pa gidigidi lásìkò tí wọ́n ń kírun lọ́wọ́ lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ kìn-ín-ní oṣù karùn-ún ọdún yìí ní mọ́ṣáláṣí Jímọ̀ ńlá Jibwis Jumat tó wà lójúnà márosẹ̀ Kánò sí Maiduguri nílùú Damagum níjọba ìbílẹ̀ Fúnẹ́ nípínlẹ̀ Yobe. Aláròye gbọ́ pé lásìkò táwọn olùjọ́sìn ń kírun lọ́wọ́ nínú mọ́ṣáláṣí ńlá ọ̀hún ní bíréèkì mọ́tò akérò kan daṣẹ́ sílẹ̀. Gbogbo ìgbìyànjú dẹ́rẹ́bà mọ́tò náà láti dá a dúró ló já sí pàbó. Kí awakọ̀ náà sì tóó mọ ohun tó ń ṣẹlẹ̀, mọ́tò ọ̀hún ti mórí lé inú mọ́ṣáláṣí tí ọ̀pọ̀ èèyàn ti ń kírun. Níṣẹ́ ló já wọ àárín àwọn olùjọ́sìn náà lójijì tó sì pààyàn méjì lójú ẹsẹ̀ nígbà táwọn bíi 32 fara pa yánnayànna. Ọ̀pọ̀ àwọn tí wọ́n ṣèṣe níbi ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún ni wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà tí wọ́n sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Igbákejì gómìnà ìpínlẹ̀ ọ̀hún, Ọ̀nàrẹ́bù Ìdí Bàdé, fìdí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹrin oṣù karùn-ún ọdún yìí lásìkò tó lọ́ọ́ ṣàbẹ̀wò sí ààfin Emir ìlú náà tó sì bá àwọn aráàlú gbogbo táwọn èèyàn wọn wà nínú ìjàm̀bá náà kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ṣàlàyé pé gómìnà ìpínlẹ̀ náà ti gbé mílíọ̀nù 2 náírà kalẹ̀ láti fi ṣèrànlọ́wọ́ fún àwọn aráàlú tí wọ́n kú àtàwọn tí wọ́n fara pa níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bákan náà ló sọ pé ìjọba ìpínlẹ̀ náà ló máa san gbogbo owó iléèwòsàn àwọn tí wọ́n fara pa yánnayànna lásìkò ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ìwádìí tá a ṣe fi hàn gbangba pé eré àsápajúdé tí dẹ́rẹ́bà mọ́tò akérò náà sá lọ́jọ́ yìí ló ṣokùnfà ìjàm̀bá tó wáyé lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ kìn-ín-ní oṣù karùn-ún ọdún yìí. Ṣe ni bíréèkì rẹ̀ fẹ́ẹ́lì lójijì, ó sì já wọ inú mọ́ṣáláṣí ńlá tó wà lágbègbè náà. Ó pààyàn méjì nígbà táwọn bíi 32 wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run nílé ìwòsàn ìjọba tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún bí àwọn ọ̀dọ́ àgbègbè náà nínú débìí pé ṣe ni wọ́n kiná bọ mọ́tò náà tó sì jóná deérú pátápátá lójú ẹsẹ̀. Kọ́rọ̀ náà má bàa di wàhálà ńlá láàrin ìlú làwọn agbófinró ṣe tètè débẹ̀ tí wọ́n sì paná wàhálà ọ̀hún. Ó wáá rọ àwọn aráàlú yìí, pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn mùsùlùmí gbogbo, pé kí wọ́n yéé kírun lójú títì tàbí lẹ́gbẹ̀ẹ́ títì nítorí ó léwu gidi. Ó ní bí àwọn mọ́ṣáláṣí gbogbo tí wọ́n bá ti ń kírun bá ti kún fọ́fọ́, kí wọ́n lọ síbòmí-ín dípò tí wọ́n fi máa bọ́ sẹ́gbẹ̀ẹ́ títì láti máa kírun wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.